Ọ̀nà àìmọye ọ̀nà tó lè gbà sówó.
Àmọ́ gbogbo eléyìí Ọlọ́run yóò pa yín nu, yóò pọ̀ owó
رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون.
Ọlọ́run lọ́jọ́ kọ́ Ọlọ́run sọ yìí pé àwọn tó bá jẹ́ bíi bàbá àsìkú tí wọ́n bá fi dúkìá ọmọ ọlọ́mọ sú ẹ, má jẹ́ owó rẹ̀ run, tíráì kọ́ dá a padà fún kó tó dọ̀ràn sí Ọlọ́run jọ gbé dàrí kíámà ibi alìsílámù.
الإسلام يريد من أولياء الأموال أن يؤدوا أموال اليتامى إليهم.
Alukurani wa sọ yìí pé.
ولا تؤتوا السفهاء أموالكم التي جعل الله لكم قياما.
التي جعل الله لكم قياما وارزقوهم فيها وكسوهم وقولوا لهم قولا معروفا.
وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح فإن آنستم منهم رشدا فادفعوا إليهم أموالهم.
ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا ومن كان غنيا فليستعفف.
ومن كان فقيرا فليأكل بالمعروف فإذا دفعتم إليه أموالهم فأشهدوا عليه وكفى بالله حسيبا.
ولا تؤتوا السفهاء أموالكم.
Ọlọ́run pa àwọn ọmọ òrukàn ní sùfà àwọn gbà tó ń ìdàgbà ẹni tí ò máa ń tó lè fowó sí bàbá ẹ̀ sì kó dúkìá lẹ̀ fún ọ̀pọ̀ kódà nínú ọ̀làjú àwọn tàwọn gàdíbíà kò pàfẹ́tì tó náà. Ó rò pé tó bá ti di ọmọ 18 years làwọn bìlífù bó tójú bọ́, ó lè dáṣẹ ayé rẹ̀ pa fún rẹ̀, ẹ lè kó dúkìá bàbá rẹ̀ fún kí lọ́mọ 18 years sí mọ́ bó o ṣe wò ó pọ́ dá nǹkan mọ́ ọ́n nígbà tó ń rọ́ọ̀bà tó fi lu 18 years kún yóò rí pé òun waste ayé gbà wọn ni.
لا تؤتوا السفهاء أموالكم التي جعل الله لكم قياما.
Èyí owó wọn ni Ọlọ́run kò dó sọ́dọ̀ yín pé ẹ̀yin ni ẹ máa ṣe kí ni wọ́n ń pè wákìlì owó náà.
وارزقوهم فيها.
Ọlọ́run ní lópin ìgbà tó ń bá ń bẹ lọ́dọ̀ yín tí wọ́n kéré lè dàgbà, Ọlọ́run ní ẹ máa ẹ wárísùkú ẹ máa fún wọn bẹ́ẹ̀, ẹ máa fi bọ́ wọn. Ọlọ́run tí kò gbẹ tí wọ́n jẹ tí wọ́n mọ Ọlọ́run tí kò jọ sínú ẹ̀rọ wọn lọ́rọ̀ ń bẹ́ẹ̀.
وكسوهم وقولوا لهم قولا معروفا.
Ọlọ́run ní ẹ tó dá sọ fún wọn kọ́ má di pa yóò máa béèrè pé òun sì wá ń rìn rádaràda báyìí, bàbá yín fogún lẹ̀. Ọlọ́run ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o. Kọ́ máa di pé yóò máa lọ tọrọ oúnjẹ káàkiri, èyí ṣe tẹ́bi ń pọ́, bàbá yín fogún lẹ̀. Ọlọ́run ẹ bá ń rọ̀ wọ́n lọ́rọ̀ pẹ̀lú owó bàbá wọn, ẹ fún wọn ní jẹ mímu.
وقولوا لهم قولا معروفا.
Kọ́lá màrúfà ni tí wọ́n bá ń sọ̀rọ̀ sí létí kékeré ń gin fún ọ yìí, kí ni kàn tọ́lé ọ lọ́wọ́ sí owó bàbá rẹ ni tóun náà fẹ́ máa ṣe pé ọ wà sọ pé tiẹ̀ náà ní í ṣe. Mo bá kó gbogbo ẹ̀ fún ọ ní ìsìn tí mo ní ọ máa darí ẹ, máa darí kọ́mpìnì yìí, máa ti gbá àwọn ọ̀rẹ́ rẹ wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ṣe sùúrù kò fi ní fámìlì kò níyàwó ìgbà tí wọ́n ní tó bùkátà gbọ́ má wéṣì ẹ̀. Ọ̀rọ̀ ni kò màrúfà ọ̀rọ̀ ni sọ fún nǹkan ẹ̀ ní má sọ pé sẹ́ẹ̀rì rẹ pé ṣá. Bàbá rẹ iṣẹ́ sí mi lọ́wọ́ ni bàbá rẹ iṣẹ́ sí ọ lọ́wọ́ wọ́n kò ṣe èyí tí ń bẹ lọ́wọ́ wọ́n kò ṣe bàbá rẹ lónìí.
Èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀
Ọ̀rọ̀ ni kò
قولوا لهم قولا معروفا. وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح فإن آنستم منهم رشدا.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá kó fún wọn gan-an, ẹ sì dánwò fún wọn.
Ọlọ́run tẹ́ bá kó fún wọn gan, ẹ ṣèdánwò fún wọn.
Ẹ ṣe tẹ́sítì fún wọn.
Ẹ ṣe tẹ́sì fún wọn pé sílẹ̀ akáyì wọ́n ti dó dáadáa.
Nígbà káyé lè ti ló dáadáa. Bó bá jáde pé kọ́mpìnì wọ́n lọ máléjẹ ọ̀n lọ rajà ń sáínà ọ̀n ra Dubai ń ṣe gbá ọ wà fowó díẹ̀ dán o wọ́n náà wà lọ rajà yìí wá.
Ọlọ́run wá wò.
Bóyá ẹni tó bá ti gbowó tí ò náwó tán ni tí ò ní lè sàkáǹtì Ọlọ́run ní ẹ sì dánwò fún wọn.
حتى إذا بلغوا النكاح فإن آنستم منه رشدا.
Àtàìsá balagun nìka. Kí ló dé tọ́lọ́run so pọ̀ mọ́rọ̀ nìka?
Kí ló dé tọ́lọ́ bá so pọ̀ mọ́rọ̀ nìka?
Ọlọ́run mọ̀ yìí pé ìtọ́ bá mú yàn lọ ayé dé stage tá a ti wá rí pé eléyìí tó yàwó nílé eré ẹ̀ gbọ́dọ̀ ti pé ọ gbọ́dọ̀ máa ti ń ṣe yáyà ọ̀làjú àlùkùrá nínú ẹ ṣe tẹ́ẹ̀sì fún wọn tẹ́ẹ̀fì rí i pé wọ́n tó àsìkò tí wọ́n ó níyàwó ńlé, àbóbìnrin náà ni ó ti tásìkò tí ó lọ́kọ ńlé.
فإن آنستم منه رشدا فادفعوا إليه أموالهم.
Ó ti sọ̀rọ̀ ìyàwó àti mọ̀ pé ní bàlágà tán ni kí ló tún dé tó gbẹ́rú súdá wá?
إن آنستم منه رشدا.
Tẹ́ bá ti fura ẹlòmínà tó yàwó nílé àmẹ́rìírí ò pé.
Nítorí gbé rúṣídá wá ẹlòmíì náà tó yàwó ní.
Bójú obìnrin tí a bá kó gbogbo dúkìá àwọn fún ọkùnrin kan ní ó kó fún lòun wà kó gbẹ̀ sá lọ. Bọ́jọ́ ọkùnrin ni tí wọ́n kó dúkìá àwọn fún obìnrin kan ní kí pé sẹ ọlọ́ọ̀ni àti gbọ́ kó ti tó yàwó ní ẹ wá kẹ́fí sí i ẹ wò yẹ sí kẹ́ ẹ rí yípo tó máléèjì nǹkan.
فإن
Làákàyè rẹ̀ gbé.
آنست
Làákàyè rẹ̀ gbé níta fẹ́ dìlífà fún yìí.
إن آنستم منه رشدا فادفعوا إليه أموالهم.
Fọ́tífà ọlọ́ dìfáwù ní fowó bàbá rẹ̀. Ìwọ mójútó kó fi dàgbà, tó bá dàgbà dówó padà fún ọlọ́ọ̀ni ẹ dówó wọn, ẹ dówó wọn padà fún wọn.
ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا.
Ìsìláfọ̀n Ọlọ́run má tó pọ̀ bàbá rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ wọ́n ta ṣe bàbá àsìkú ta kó dúkìá ọmọ ọlọ́mọ fún ẹ Ọlọ́run má jẹ́ owó rẹ̀ ní ti jẹ má nà nínú apà tọ́ka máa ná lọ owó tí ọ̀la kàǹtì Ọlọ́run ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
ومن كان
Kọ́ máa ná kọ́ ọmọ wa ná bẹ́ẹ̀ ní ti tayọ àlà ọmọ náà ní ti gbẹ́rùgbọ́n kò gbọ́dọ̀ sọ̀rọ̀ àwọn èèyàn gbọ́dọ̀ bí ọ́ bọ́ bá ná sílẹ̀ kan bẹ́ẹ̀ sàkáǹtì ẹ̀ tìjà amadisi tó torí ẹ̀ náà.
Ọba násílẹ̀ kámbẹ̀ sàkáǹtì rẹ̀ wájà mọ́rísì tó fi ná.
Inú owó rẹ̀ ń ọ́ sàkáǹtì ẹ̀.
Nínú owó rẹ̀ ni ọ̀ sàkáǹtì rẹ̀.
Ó lè jẹ́ òun lọ fẹ́ lọ skul, ó lè fẹ́ ra aṣọ, ó lè ní pocket money, ó lè ní dín kankan. Bẹ́ẹ̀ Ọlọ́run bí wọn náà bá ní tọ́jẹ́ tálíkà tó fẹ́ mú bẹ̀ fi tọrẹ àbí ọmọ tiẹ̀ náà tó fi ó di liability sóhun lọ́rùn lọ́la ọ wàá pé gúnlẹ̀. Èmi ò lágbára o, ẹ̀gbọ́n mi lọ́lọ́run ṣe ní dúkìá òun náà ní bọ́ wa o, ó sì ti lọ. Àmánà rẹ̀ ní inú owó tó fi lẹ̀ sọ yọ̀dá kí n máa rán àbúrò rẹ̀ náà díẹ̀ díẹ̀ kó má tó jẹ́ bùkátà rẹ̀ tó bá dọ̀la. À ń jáde yẹn ò mí ni Ọlọ́run bí mo fẹ́ kó ṣe má nà níta yà àdàpé ta ní òbí mi.
لا تأكلوها إسرافا وبدارا أن يكبروا.
À ń yẹ kìbárù ní ti gbẹ́lùgbọ́n ní ti tayọ àlà ipe sọ ní gbogbo ìsìláfà tí wíwùn náà olòṣì ni o tó ní tó fẹ́ máa múnú ẹ̀ díẹ̀ díẹ̀ Ọlọ́run má jọ pọ̀ jù.
ومن ومن كان غنيا فليستعفف.
Gàníyà bàbá ẹ̀ wá lówó ìwọ náà ni Ọlọ́run falẹ̀ ẹ̀sítẹ́fì sowó rẹ̀ jẹ́jẹ́ ní falẹ̀ ẹ̀sítẹ́fì mójúkó nu tí wọ́n kó lẹ̀ wọ́n náà ti ní tiẹ̀ tó lè lò tọ́mọ rẹ̀ ó lò tíyàwó rẹ̀ ó lò owó olówó sì kí ọ̀rẹ́.
Sówó rẹ̀ jẹ́jẹ́.
ومن كان فقيرا فليأكل بالمعروف.
Bàbá ajólósì bí tá a sọ síwájú tọ̀ wá ní wọ́n sì kó ẹ̀gbọ́n rẹ̀ sí
Tó ní
فليأكل بالمعروف.
ọlọ́dọ̀.
إذا دفعتم إليه أموالهم فأشهدوا عليهم.
Ọlọ́run tẹ́ bá ti wá dán wò tán tẹ́ ṣe tẹ́sí fún wọn tẹ́ rí i pé ó ti tó dúkìá mú dání Ọlọ́run ní tún yọ̀ọ̀dá kó fún báwọn náà bọ́ọ̀bà kó fún jọ́ lẹ́lẹ́rìí.
أشهدوا عليهم.
Ẹlẹ́rìí gbọ́dọ̀ wà pé tó mo bá wọn mú àwọn ọmọ yìí mú dání ni mo ti wá rí i pé tó alihamudulilayi mo tọ́ wọn yìí.
mo tọ́ wọn yìí.
Àwọn náà ti tójú wọ́n ti tójú mú wọ́n lè mójútó kọ́mpìnì bàbá wọn, wọ́n lè mójútó dúkìá bàbá wọn. Tó ẹ̀yin wá jẹ́jẹ́rìí sí ẹ̀yin tẹ́ ẹjọ́ rẹ bàbá wọn ẹ̀yin ẹbí òun ni mo fẹ́ rí àǹdòfà fún wọn o.
Wọ́n yìí o, ọ̀yà kan.
Ọlọ́run ní kọ́ lẹ́rìí
وكفى بالله حسيبا.
láti fi lè ṣe kí ni dìfà nípa pé kó wọ́n má wéṣítì kúrọ́lọ́ mú màpọ́nà tí yẹn fi gbà kó jọ ọ̀rọ̀ nù.
Rọrọ mọ́ ìgbọ́dọ̀ tá a fi kó wàhálà ńlá la fi kó jọ kò rọrùn.
Wàhálà ńláńlá ni. Kéèyàn tó kó dúkìá jọ wàhálà ńláńlá ni.
Kéèyàn tó kó dúkìá jọ kò rọrùn.
Ó gbọ́dọ̀ sí kí owó ni.
Ọbọ̀rọ̀ sí kí owó ní.
Ó gbọ́dọ̀ jẹ́ kó wéṣítì.
Ọ̀bọ̀ jẹ́ kó wéèsì.
Nítorí tó bá wéṣítì yá Ọlọ́run ní ẹ dààmú.
Ọba fìlẹ̀ wéèsì ẹ̀ dààmú.
Kó wọ́n má wéṣítì ká sì ṣe dìfáò.
Tá à ń pè ní wìkọ́yà fowó, òun ló bí ọ̀rọ̀ gbèsè. Ẹni tó lọ yáwó, ẹni tó lọ yáwó.
Ẹni tó lọ yáwó.
Òun fẹ́ ṣe bísínẹ́sì, ó wá lọ yáwó, kì í sowó èlé o.
Ó fẹ́ ṣe bísínẹ́sì, ó wá lọ yáwó, àmọ́ kì í ṣe owó èlé.
Ẹ bò mí láṣìírí.
Ẹ dákun, ẹ bò mí láṣìírí ni.
Ó lè jẹ́ báǹkì lọ́lọ́.
Ó lè jẹ́ báǹkì lọ́lọ́.
Ó lè má lọ báǹkì, kọjá ẹnìkan tọ́lọ̀ ń kẹ́ni pé dákun ṣàánú mi, fún mi lówó. Tó bá fún mi lówó, èmi náà máa ṣe díẹ̀ díẹ̀, Ọlọ́run ràn mí lọ́wọ́, Ọlọ́run ọba kó tún bá ń fàdúrà tì í, kọ́lọ́run dákun kó gbọ́wọ́ tèmi náà sókè tọ̀, nítorí kó wá lè sì kí ọ Ọlọ́run ní wòye alásán.
Owó tó fẹ́ yá ni Ọlọ́run bá ní ẹ̀ níyà lásán.
Wòye kàn dé ní ìsìnkú mo fẹ́ yáwó.
Wọn kẹ́rì pé mo fẹ́ yáwó.
Kò sì kówó fún un.
Kò sì kówó fún kó máa lọ.
Irọ́.
Àbí kò ọ̀nà ògbà kókó ń bẹ́ẹ̀.
Ọlọ́run ní kò sínú ọ̀làjú o.
Kò sínú ọ̀làjú bẹ́ẹ̀ tí ẹ bá ṣe bá nì.
Èyí tó wà nínú ọ̀làjú.
Èyí tó wà nínú ọ̀làjú.
Ẹ jẹ́ nǹkan yín bẹ́ẹ̀ ṣe ṣe.
Ẹ jẹ́ nǹkan ibẹ̀ ti ṣe èyí méjèèjì.
يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى.
إلى أجل مسمى فاكتبوه وليكتب بينكم كاتب بالعدل.
ولا يأب كاتب أن يكتب كما علمه الله.
فليكتب وليملل الذي عليه الحق.
وليتق الله ربه ولا يبخس منه شيئا فإن كان الذي عليه الحق.
وإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا أو لا يستطيع أن يمل هو فليملل وليه بالعدل.
أن يمل هو فليملل وليه بالعدل واستشهدوا شهيدين من رجالكم.
فإن لم يكونا رجلين فرجل وامرأتان ممن ترضون من الشهداء أن تضل إحداهما
فتذكر إحداهما الأخرى ولا يأبى الشهداء إذا ما دعوا.
ولا تسأموا أن تكتبوا صغيرا أو كبيرا إلى أجله ذلكم أقسط عند الله وأقوم للشهادة وأدنى ألا ترتابوا.
إلا أن تكون تجارة حاضرة تديرونها بينكم وليس عليكم جناح ألا تكتبوها.
وأشهدوا إذا تبايعتم ولا يضار كاتب ولا شهيد وإن تفعلوا فإنه فسوق.
وإن تفعلوا فإنه فسوق بكم واتقوا الله ويعلمكم الله.
ويعلمكم الله والله بكل شيء عليم.
Ẹ bá fẹ́ yáwó.
يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى.
Àtẹni ó yá yẹn lówó, àtẹni ó wá yáwó, Ọlọ́run lọ́wọ́ adé ó fẹ́ yáwó, wọ́n náà fẹ́ kọ́wọ́ fún un tọ́ owó tẹ́ ẹ fẹ́ kó fún yẹn dìgbà kan ní o.
فاكتب.
Òkúkú bùn. Ọlọ́run ní ibi tọ́làjú wà, ẹ̀jẹ̀ ń sọ fún yín.
فاكتبوه.
Ẹ̀sà agirímẹ́ǹtì fàkìtùbù. Ọlọ́run ní ẹ̀kọ́ lẹ̀ iye báyìí mọ̀yọ́ ní déètì báyìí lọ́jọ́ báyìí, kó sì máa bẹ́ńbẹ́ nọ̀rọ̀ tiẹ̀ náà kí mo yá iye báyìí lọ́wọ́ lágbájá ní déètì báyìí lọ́jọ́ báyìí, bọ́bá tún lè fà kókò sí gan fi sí.
وليكتب بينكم كاتب بالعدل.
Ọlọ́run tẹ bá fẹ́ kọ́ láàrin ara yín bìlẹ̀ ádìlì ni, má torí kọ́ yáwó ẹ wá fẹ́ sẹ́ agirímẹ́ǹtì kọ́ wá kọ́ ń tójú ń tọ́yà lọ.
Ìwọ náà má torí pọ̀ yáwó, torí pọ̀ jẹ́ gbèsè ọ̀ padà san, kọ́ wa kan tí ò tó ń tọ́ yá. Bí adìrí ní kọjẹ́.
ولا يأب كاتب أن يكتب كما علمه الله.
Alikatibu òun náà gbọ́dọ̀ kọ̀. Ẹni a bá pè pé wàá bá wa kọ lẹ́tà ìwà bá sàgírímẹ́ǹtì, kóun náà má kọ̀ láti sàgírímẹ́ǹtì.
أن يكتب كما علمه الله.
Gẹ́gẹ́ bọ́lọ́wọ́n ọba bó ṣe fi mọ́, nítorí onímọ̀ rẹ̀ wọ́n fi pè ọ́ pé ọwọ́ akọ. Èyí ẹlòmíín lówó tí ó sì ní mọ̀ nǹkan kan lọ́jà tó pé nǹkan kan ò yé Ọlọ́run kan darí owó kọ ọ̀dọ́ rẹ̀ náà ni kó ló lè má ma bí wọ́n ṣe fi ìdí ìgò kọ́ hó.
Olùmọ̀ ọmọ bá ti fìdí ìgò kọ ó, ọlọ́kàn ti dájú ó kọ ọ̀dọ́ rẹ̀ ní.
فليكتب وليملل الذي عليه الحق وليتق الله ربه.
Ìwọ onígbèsè wọ́n lọ wá yáwó, ọwọ́ yáwó ọ̀wá lágbára onímọ̀ àbọ̀ onímọ̀ kọ̀sáyè fún ọ. Ọlọ́run ní pé mùdáwù fẹ́ni tí ó bọ̀ ọkọ níbi mọ̀ọ́yá yìí báyìí nígbà báyìí lákòókò báyìí. Ọlọ́run tẹ bá wá pé mùdáwù fún tó wá ń kọ́.
وليتق الله ربه ولا
Má pa nǹkan kan máa ń bẹ̀.
ولا يبخس منه شيئا فإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا.
Ẹni ọ̀yáwó náà nu tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀, òun lani kọ́ fẹ́ sàgírímẹ́ǹtì owó tó yá yọmọ á pè mùláwù fẹ́ni kejì rẹ̀. Ọlọ́ni sẹ̀fíyà ó ti bọ́ sọ́ńdà pé kò ní mọ̀.
أو ضعيفا.
Tó bá jẹ́ bí ẹni tí ọmọ ọkọ tí ọmọ ká àwùjọ yìí fa àbó nímọ̀, accident lè wá fún, àìsàn kan lè wá fún, nǹkan kan lè ṣẹlẹ̀ sí tí òjò lè kọ́.
أو لا يستطيع أن يمل هو فليملل وليه بالعدل.
Àbí àròjà rẹ̀ kan dé tí àgbà aláyè kọ́kọ́ ó ní pèmùláwù fẹ́ni tí ó kọ́. Bí ìgbà táwọn bàbá wa máa ń pààkì kọ́ ń jọ òun, àwọn olè kọ́, wọ́n sì fẹ́ kọ́ lẹ́tà sí ìdálẹ̀, wọ́n wàá pẹ́ nìkan tó máa kọ́ Aláàjì mọ́ gbọ́ yóò tó kọ́, wọ́n bá kọ́ tán kà á fún mi. Àwọn bí mo ṣe wí bá òun kọ́ òun sọ fún ibi mo níjọ́ mẹ́fà òní ni kò dé. Ọlọ́run sọ bẹ́ẹ̀ yìí pé
فليملل وليه بالعدل.
Wálíyùmù lílí
وليه بالعدل.
Nítorí ọjọ́ sọ pé wàlíyù ni pé next kí lè máa ń pè of king, kò sẹ́ni tí ò ní bí wọ́n bá lè kọ́ ipe kó wọ́n kó pé mùlá òun fún wọ́n wá ráyè ọ̀rẹ́ ọ̀ nǹkan kan ṣe ọ́ wá pé léyìn pé tọ̀ sọ ní tí ọkọ̀ fún.
واستشهدوا شهيدين من رجالكم.
Ọlọ́ni ẹ ṣe déédéé, tẹ bá wá fẹ́ kọ́ bẹ́ẹ̀ ẹ wàá pẹ́ ẹlẹ́rìí ṣèyí dé ní àwọn ẹlẹ́rìí méjì inú àwọn ọkùnrin méjì.
فإن لم يكونا رجلين فرجل وامرأتان ممن ترضون من الشهداء.
Ọlọ́ni tẹ bá rọ́kùnrin méjì tòsí ẹ wà wá kí ni ọkùnrin kan obìnrin méjì.
وامرأتان ممن ترضون من الشهداء.
Máa bọ́lọ̀ ṣe ṣe ọkùnrin méjì kójú olùjẹ́rìí. Tẹ́ ẹ bá rọ́kùnrin méjì ẹ wá wọ́kùnrin kan obìnrin méjì. Ah. Wọ́n ní àyà yìí níjọ́ tí o ọ̀kan náà àwọn obìnrin torí bá àwọn ọkùnrin ṣe bí ànábì lọ́rọ̀.
Allahu alayhi wa sallam.
Làwọn obìnrin náà máa ń bí ọ̀kan náà àwọn obìnrin lọ́rọ̀ bí onígbọ́gbọ́ náà ọ̀rọ̀ rẹ̀ ó láwọ̀ obìnrin Ọlọ́run di wa kù láàkáyì, ó tún di wa kù lẹ́sìn. Ànábì níbẹ̀ ni ọ tí wàá mọ̀ pé ń bu wa. Ànábì ní ìbú yín sallallahu alaihi wasallam kò sí èbú ń bẹ. Kò sí èbú, ó ní ò sí èbú ń bẹ. Ó ń sọ̀rọ̀ òdì ikú lẹ́sìn sẹ́yìn kírun pé bíi àtẹ́ ẹ̀ bá sì ń kó oṣù sẹ́yìn máa ń kírun. Sẹ́yìn bá sì ń kó oṣù sẹ́yìn máa ń kírun ni. Ọlọ́run di ikú lẹ́sìn. Kí wàá lè tọ́ wa sọ wa níwọ̀n Ọlọ́run tó di wa kún láàká ó lè mí kí mo wí Ọlọ́run bá gan lọ sọ ànábì wa káyà yìí fún yìí pé.
وإن لم يكونا رجلين فرجل وامرأتان ممن ترضون من الشهداء.
Ẹ bá pẹ́ wọ́kùnrin méjì kọjá lẹ́rìí, tẹ́ ẹ bá rọ́kùnrin méjì ẹ wọ́kùnrin kan ẹ wá fobìnrin méjì tì í, obìnrin méjì tẹ́ fi tì í wù. Ọlọ́run ní tọ́kàn bá ti fẹ́ sọnù
أن تدل إحداهما فتذكر إحداهما الأخرى.
Ọlọ́run ní ebè mọ̀ dá wọn, mo mọ̀ pé wọ́n tètè máa ń sọnù nínú ọ̀rọ̀ èkejì rẹ̀ ó lè tètè alájà tí wọ́n bí kọ́ wọn ẹ gbọ́ dáadáa.
Tí wọ́n yí kọ́ alájà.
Kódà àbọ̀jọ́ mẹ́ náà ni a ní mami tí wọ́n wí kọ́ wọn o, ìtìlárí sọ́kọ́ wọn ṣé ìkànsí ìtìlárí sọ́kọ́ wọn mami ẹ̀yẹ̀ wí wọn wò dáadáa.
أن تدل إحداهما فتذكر إحداهما الأخرى.
Ọlọ́run nítorí tọ́ka bá fẹ́ sọnù nínú ọ̀rọ̀ ọ̀nù wọn kékejì ó lè pè é bọ̀. Anábì lọ́lọ́run ló wí ọmọ bó ṣe dá yín, ọmọ kapásítì yín.
Tí ọkùnrin tí wọ́n bá dáàbò, tí wọ́n dáàbò, tí wọ́n dáàbò, yóò tún stand. Yóò máa rọ́gẹ̀dì ẹ̀ lọ náà ni, á máa rọ́ọ̀fù ẹ̀ lọ. Tí wọ́n bá dáàbò obìnrin nísìnyí, tóbìnrin bá ní pọ́blẹ́mù nínú ilé ẹ̀, yóò gbé dọ́fíìsì. Bó bá ti dọ́fíìsì lẹ́sìn mọ̀ pé ní pọ́blẹ́mù, gbogbo tí ń jẹ́ ọmọ sẹ́rẹ̀ yọ kàrà mọ́. Mo ní o gbé fáìlì wa ní fáìlì burúkú kí ló ń gbé ká? Àwọn máa pé mẹ́rin mẹ́rin, kí ni sí màdámù? Àwọn máa ní
Lọ́wọ́ sí àmọ̀dámú.
ẹ filẹ̀ o.
Ẹ̀fún ẹlẹ́ o.
Ọmọ àpọ̀kọ màdámù ó ti dàábò kó tó kó lé. Nígbà tí eku bá parẹ́ fọlọ́ngbò ni wọ́n parẹ́.
Wọ́n parẹ́ wájú ẹ̀.
Bẹ́ẹ̀ tí ọkùnrin bí wọ́n ṣe dàábò tóun yóò gbádùn mọ́ra, yóò wọ́n rẹ́rìn náà ni. Ó lè jẹ́ àwọn ẹ̀rí yóò tún wá lé nítorí bí sẹ́rẹ̀rùn ní rántí fìtínà tó fìtínà rẹ̀ ń dá ní.
الإسلام دين الثقافة، الإسلام دين الثقافة.
Ọlọ́run ní ẹmọ́kùnrin kan kẹwàá mọ́bìnrin méjì.
أن تضل إحداهما فتذكر إحداهما الأخرى ولا يأبى الشهداء إذا ما دعوا.
Ọlọ́run ní tẹ́ bá ti wá mọ́bìnrin méjì, ẹ̀kejì ọ̀nà láyé àbáṣọ ọ̀dà.
ولا يأبى الشهداء إذا ما دعوا.
Ẹ̀yin tá a ní wájú bísínẹ́sì, tí wọ́n bá ti pè yín, ẹ gbọ́dọ̀ yarí pẹ̀ sí. Tí wọ́n bá ti pè yín, ẹ gbọ́dọ̀ kọ̀ ẹ wá sí bísínẹ́sì tí wọ́n ní kẹ́ wá sí bísínẹ́sì.
ولا تسأموا أن تكتبوا صغيرا أو كبيرا إلى أجله.
Ọlọ́run níbi ń ta bá yá lọ́wọ́ ara bó ṣe lè kó kéré mọ́.
لا تسأموا أن تكتبوا.
Ó tóbi ní ọ̀pọ̀ ní má pamọ́ ẹ kọ́lẹ̀ ẹgbẹ́ sọ́ni eléyìí náà wà ní ṣébí mọ̀kàn ní kókó bàtẹ̀ fún mi kí n wọ́ lòde ni.
Ẹ̀kọ́ lẹ̀.
صغيرا أو كبيرا إلى أجله.
Ṣé mọ̀kàn ní kọ́ yá mi láago rẹ̀ ni? Ṣé mọ̀kàn ní kọ́ yá mi sẹ́ni rẹ̀ ni? Kí ni bẹ nínú sẹ́ni? Ọlọ́run ló tó nǹkan, kì í sowó nìkan. Ṣé mọ̀kàn ní kọ́ yá mi mọ́tò rẹ̀ ni? Ọlọ́run gbogbo tó bá ti jẹ́ yálà rẹ̀ ara yín kọ́lẹ̀.
لا تسأموا أن تكتبوه صغيرا أو كبيرا إلى أجله.
Ẹ̀kọ́ ìlà àjálù yìí dìgbà tó fi dá a padà nù.
ذلكم أقسط عند الله وأقوم للشهادة وأدنى ألا ترتابوا.
Ọlọ́run ní dáálíkùn eléyìí kẹsì bẹ́ẹ̀ àkìsàtò dàlá òun ló súnmọ́ déédéé lọ́dọ̀ Ọlọ́run.
Àkìsàtò indallah. وأقوم للشهادة.
Eléyìí wọn ni ó sì gbé ìjẹ́rìí ní àkọ́mìlì sàádàtì ní ó sọ̀pọ́tì witness yín lọ́wọ́.
وأدنى ألا ترتابوا.
Ọlọ́run eléyìí wọn ló sì súnmọ́ ju kẹ́ẹ̀tì méjì lọ bẹ́ẹ̀ kọ́lẹ̀ bọ́n tí èèbá kọ̀ nǹkan lẹ̀ wọ́n ní má kù tíbà wà má òfìsà Níta bá kọ yọ máa nílẹ̀ sí ni níta ọba ká yọ sá lọ.
قرر. فر.
Nǹkan kan ló wà lẹ́mìí rẹ ni kò ní ìdí kí n kọ́ ọpọlọ mi gbé tó bá yá ọpọlọ wíkì. Ó máa pe kọ́ kí ọlọ́ọ̀ni kọ́ ọlọ́ọ̀ni kẹ́ kọ́ òun ló súnmọ́ ju kẹ́ má ṣe
أدنى ألا ترتابوا.
Òun ní nǹkan tó súnmọ́ tẹ̀ fi ní ṣe iyèméjì.
إلا أن تكون تجارة حاضرة تديرونها بينكم.
Àfọ̀jẹ́ àtọ́já sí pé ẹ ti gbé síwájú báyìí, òun yàtọ̀ fún pa fẹ́ yáwó. Ọjà tẹ gbé síwájú tẹ jọ sálábàápàdé ńbẹ tẹ fẹ́ rà, ilé ni mo ti rí ilé, ìwọ náà ti rí ilé tó fẹ́ rà ní mọ́tò ni orí mọ́tò èmi náà fẹ́ tà, àbí òun tó bá rí bẹ̀ tẹ̀jọ kójọ ní bísínẹ́sì tẹ̀jọ fojú tó tẹ̀jọ pàdé ńbẹ.
فليس عليكم جناح ألا تكتبوها.
Wá tẹ̀ bá kọ̀ǹkan kálẹ̀ lórí ẹ nítorí eléyìí ni ẹ ti jọ fojú rí, kìí ṣe gbèsè tá a mọ̀ gbà ọ̀yọ́ ní yá yẹn ló lè kú, ẹni wọ́n yá lówó lè kú. Táwọn ọmọ olówó bá nítọ̀ bàbá wa níye báyìí lọ́nà rẹ̀ ń wọ́n gbọ́ kó fi dúkìá lẹ̀. Bàbá yín wo ló lówó lọ́dọ̀ rẹ̀? Níbo ló ti lówó? Níbo bàbá yín ti lówó? Àmọ́ bá ti múwèé tí wọ́n fi hàn án, déètì tọ́yáwó ni, iye tó gbà ní, ọjọ́ tó gbà ní, agirímẹ́ǹtì ni, ó ti kiri à. Àmì mi rẹ̀ rajọ dó ọfẹ́ rajà, èmi náà fẹ́ rajà, àtijọ́ rí níta àjọ fẹ́ rà láàrin ara wa.
فليس عليكم جناح ألا تكتبوها وأشهدوا إذا تبايعتم.
Àmọ́ bẹ́ẹ̀ bá jọ fẹ́ tajà ń fúnra yín, ẹ jẹ́ kọ́lẹ́ lẹ́rìí wá sí ìdó
إذا تبايعتم.
Ẹfẹ̀ rí sí ọ̀tá nǹkan báyìí fún mi.
ولا يضار.
Ẹ̀rí òun ni wọ́n ń pè ní witness. Ẹ jẹ́ kí witness ó wà ń bẹ.
Nǹkan báyìí, ilé báyìí mo fẹ́ rà á, ojú mi ló fi ta fún iye wọn jọ fẹnu kò sí ni bí wọn ti jọ ṣe ní mọ́tò ní kankan ní Ọlọ́run ní kò sí ẹjẹ́ kẹlẹ́ rẹ̀ ọ wà ń bẹ́ẹ̀.
ولا يضار كاتب ولا شهيد.
Kọ̀ọ̀tà burú bẹ́ẹ̀ tẹ́ bá sọ agirímẹ́ǹtì tí witness náà sì wà ń bẹ́ẹ̀.
وإن تفعلوا فإنه فسوق بكم واتقوا الله ويعلمكم الله والله بكل شيء عليم.
Ọlọ́run ẹni tá a ní kọ́ wá kọ̀wé.
لا يضار كاتب ولا شهيد.
Àtàní tá a ní kọ́ wá jẹ́rìí. Ọlọ́run lè gbọ́dọ̀ kó nira bá wọn tí ó fi máa kọ̀kọ́ kúkọ. Ẹ sì gbọ́dọ̀ kó nira bá wọn tí ó fi máa wí ikú wì. Inú kó nira bá ní kó ti fún lówó ẹ̀yìn. Níta fẹ́ kọ́kọ́ síbẹ̀ ni.
Níta fẹ́ kọ́kọ́ nìyí, níta fẹ́ kó wí nìyí.
O ṣeun, níta fẹ́ kó wí ni. Níta fẹ́ kó sọ ni. Ọlọ́run lè gbọ́dọ̀ síbẹ̀.
لا يضار كاتب وإن تفعلوا فإنه فسوق بكم.
Ọlọ́run ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní kẹ́ ẹ ṣe báwọn, kẹ́ ẹ kó nira báwọn kó fi máa sọ tí ò sí, kẹ́ ẹ kó nira báwọn kó máa kọ́ tí ò sí, ìwà kòkì ni.
فسوق بكم واتقوا الله ويعلمكم الله والله بكل شيء عليم.
Wattaqullaha.
واتقوا الله.
Ọlọ́run ní ẹ bẹ̀rù èmi Ọlọ́run.
ويعلمكم الله.
Èmi Ọlọ́run ní ń kọ́ yín bẹ́ẹ̀ sì ṣe yìí, bẹ́ẹ̀ sì fẹ́ ṣe, èmi Ọlọ́run ọba ni mò ń kọ́ yín, wallahu bi kulli shay'in.
بكل شيء عليم.
Kọ́tán síbẹ̀ o.
وإن كنتم على سفر ولم تجدوا كاتبا.
Ẹ wà ń lé lẹ́rí ẹni tí ó bá yín kọ̀wé, tí ó bá yín ṣàgírímẹ́ǹtì, tí ó bá wà lájò tó péré àjò lọ ọ̀wá rẹ̀ nìkankan.
فرهان مكبوضة فإن مكبوضة فإن أمن بعضكم بعضا فليؤد الذي اؤتمن أمانته وليتق الله ربه ولا تكتموا الشهادة ومن يكتمها فإنه آثم قلبه والله بما تعملون
عليم.
Ọlọ́run ní tá a bá wà lájò.
إن كنتم على سفر ولم تجدوا كاتبا.
Ẹ wà rẹ̀ ní tí ó bá yín ṣe àgírímẹ́ǹtì, ọ̀rẹ́ ní tó fẹ́ bọ́ ọkọ́.
فرهان مقبوضة.
Ọlọ́run ní fi tọ́ bá ní dógò inú tó wà lọ́wọ́ rẹ̀ fi dógò, àti inú tẹ́ ti nípinnu ẹ̀mí lélẹ́rí, Ọlọ́run ní fi dógò.
فإن أمن بعضكم بعضا فليؤد الذي اؤتمن أمانته.
Sápá kan bá ti wá fọkàn balẹ̀ sápá kan pé àá kí ni lájọ orí kọsẹ̀ tó máa wá ṣe àgírímẹ́ǹtì pẹ̀lú mi, Ọlọ́run ò tó lẹ́lẹ́rìí láàrin wa ni, èyí wọn ló tún máa dààmú sí kò tó yìí wọ́n dá padà fún mi. Ọlọ́run tó bá já sí pé
أمن بعضكم بعضا.
ẹ̀rí ọkàn rẹ̀ làgírímẹ̀ntì ẹ̀, ẹ̀rí ọkàn tiẹ̀ náà làgírímẹ̀ntì rẹ̀, tápá kan nù apá kan bá ti fọkàn balẹ̀ síra yín.
فليؤد الذي اؤتمن أمانته.
Ọlọ́run láàmú náà ń dá padà fún o. Òun ni wọ́n lọ sọ arákùnrin kan, ó yáwó lọ́dọ̀ àwọn tí ń tráfù tí wọ́n ń da ara jà wọ́n ń lọ, ó wá yáwó ẹ fún mi, èmi náà fẹ́ fi ra ọjà ní ọjà àbúlẹ̀ yìí mo fẹ́ rà, mo bá ti rà á tán tí mo jèrè ń kó padà fún yín, wọ́n sì fún un. Ọjà ọjọ́ márùn márùn nígbà tó jẹ́ ọjọ́ ojú èdè tí wọ́n fi ra ọjà tí ó tajà tán, àwọn tó yáwó lọ́wọ́ wọn ti lọ. Ó wá débi wọ́n ti jọ ibi wọ́n ń gbé pé, "Ah, ibi yìí náà ni mo ti gbowó lọ́wọ́ wọn, wọ́n ti wá lọ. Yìí sì fẹ́ kẹ́tọ́ lẹ́tọ̀ọ́ wà lọ́rùn mi wọ lọ́hùn tó ọwọ́ arántí ayọ̀ Ọlọ́run tó lọ ni mo ti jẹ́ lẹ́rìí láàrin yín, ẹlẹ́rìí lèmi Ọlọ́run ṣe láàrin yín. Wọ́n lọ́wọ́ kan bí àpótí okòwò ìhùn síbẹ̀ wọ́ lọ́hùn ó jẹ́rìí o níbi mo san o, wọ́n má dọ̀rọ̀ sí mi lọ́run jọ́gbìn rẹ̀ kí á mọ̀ ọwọ́ aṣọ àpótí òun sómi. Ọba tó tó.
Allahu Akbar.
Àwọn àti tó wà kojú omi wọ́n ti lọ, àwọn wá débi tó kó gbé wọn dé lọ́hùn sọ wọn pé owó àtọmọ burú okùn ẹ̀mí ni. Wọ́n wá dé tí ibi tọkọ sọ wọn sí, a sì kúrò láì gbowó yìí náà, kò lówó ìpadà ó sì ló wọn dà padà fún mi. Ibi títí ń japoro tó ti dó sàn rò pé tó bọ́lọ̀ ti kọ́nu lórí àpótí tí ń bọ̀, àpótí eléyìí ó yàtọ̀ gan, kí ló lè wá nú ẹ̀? Ọba tí ń ṣiṣẹ́, Ọlọ́run bá sọ sí lẹ́nu pé wọn náà ló ní tù, owó tó bá tẹ̀ wá ń bẹ̀ mí ó tù náà o. Ọba gba àpótí, yọ já àpótí ọkàn owó ń bẹ de ọwọ́ adé pé dèédé owó Tóun ya arákùnrin wọn náà ní bẹ́ẹ̀ pé Allah ó ti fowó mi ránṣẹ́ sí mi. Ọlọ́run ní tẹ́ ẹ bá fọkàn balẹ̀ síra yín.
وليؤد الذي اؤتمن أمانته.
Dá a padà bẹ́ẹ̀.
وليتق الله ربه.
Ọ̀rọ̀ pé tọ́lọ́ ń bá lọ́tọ́ bá bọ̀ wálé ẹ̀ tẹ́kì
الله ربه.
Ibi tí wọ́n sá da lọ́rọ̀ sí náà ni pé ẹ sá bẹ̀rù èmi Ọlọ́run, ẹ bẹ̀rù mi o.
ولا ربه ولا تكتموا الشهادة ومن يكتمها فإنه آثم قلبه والله بما تعملون
Wálé ẹ̀ tẹ́kì láàrọ̀ bá.
عليم.
Ọ̀nà kanu tí a fi sìkí owó níbi ọ̀làjú Ìsìlámù dénú.
Ọ̀nà kanu tí a fi sìkẹ́ owó níbi ọ̀làjú Ìsìlámù dénú ni.
Nínú ẹ̀ náà ni kéèyàn ọmọ bó ṣe lè pílẹ̀sì owó sáyè rẹ̀. Gbogbo ẹni tí mówó tó ọmọ bó ṣe dá padà bẹ́ẹ̀ ó tó sí.
Gbogbo ẹni tí mú owó tó ọmọ bó ti dá padà síbẹ̀ ó tó sì.
Níbi a bá ti mú nǹkan káwá bá ti dá padà bẹ́ẹ̀ ni.
Ibi a bá ti mú kan ọmọ bó ti dá padà síbẹ̀ ni.
Ó ti mú.
Ó ti mú.
Báwo ló ti fẹ́ padà?
Báwo ló ti fẹ́ dá padà síbẹ̀?
Lórí jágbó rí àwọn tí wọ́n bá rí ìdí kílẹ̀ ń pé economics kọ́. Àfẹ́yọ́rọ́ bá sànú ni ò ní láwọn.
Àbí tọ́lọ̀ bá sá nínú wọn lò ní láhùn.
Wọ́n máa tọrọ tó pakọ́bọ̀ bí sílẹ̀ kan yìí bá jáde nísìnyí, ok, torí kí ló fi jáde? Purpose wo ni mo fi fẹ́ náà? Ok, báwo ló ṣe fẹ́ padà? Wọ́n á máa bí wọ́n ṣe máléjì nǹkan.
Àwọn ọmọ bẹ́ẹ̀ tí márèjì kan àwọn kì í tètè yọ̀ǹda ṣẹ́ńjì fún èèyàn.
Lọ́dà pé.
Al-Islamu dinu saqafati. Al-Islamu dinu saqafati.
Lọ́dà ni pé kò sí bí kọ́mpìnì ṣe tóbi tó tí ó bá ti ní àwọn tí wọ́n ọ́dìtì ẹ̀, tí wọ́n ọ́dìtì àkáǹtì yẹn, á collapse ni. So àwọn ọ́dìtì ń bí sísì bá sọnù àkókò ni ó gbà wọ́n o, àwọn wá jáde. Alhaji Túndé Kasim ọlọmọsá yàfẹ́, ọlọmọsá yàfẹ́, ọlànà Ramadan ọlọmọsá yàfẹ́. Njọ́ kan ó ń ṣiṣẹ́ lọ́kàn nínú àwọn báǹkì wa, báǹkà ni tọ́lọ́ ń ṣiṣẹ́ léyàn gidi. Wọ́n wá yá àwọn èèyàn lówó, ọjọ́ tí wàá lọ. Ọ̀gá ẹ̀ tó ní iléeṣẹ́ àwọn wá dá owó padà, ọ̀gá náírà ọmọ ìjà tó olówó pọ̀ mọ́ tiwa o. Wọ́n ò jẹ́ wá lówó, àwa la jẹ wọ́n. Àyètúndé ní nọ́ọ̀sà aláwa la jẹ wọ́n. Ọ̀gá bá mú fáìlì jáde pé àwa la jẹ wọ́n lówó. Kò wá fẹ́ gbọ́gà ẹ̀ lẹ́nu olókè sá. Oṣù 3 ló gba Ayìtúndé tó fi púrúfù ńtọ́sọ̀ òun pé ibi tó há sí ni owó òun tó òun há sí ni àwọn ni wọ́n jẹ wá.
Àwọn ni wọ́n jẹ wá ibi tó náà há sí nìyí.
Owó tó lè ti ẹni olóko ní nǹkan fẹ́ sọ kọ́mpìnì yẹn ni nǹkan fẹ́ sọ báǹkì yẹn ni owó tó lè bí odidi báǹkì yẹn wó òun ló ṣe fún wọn. Ibi náà wọ́n sá fún o. Àmọ́ràn kọ́ wọlé àjọ kan tó sòótọ́ níta kéwúdé bẹ́ẹ̀ yìí Ọlọ́run mọ́sá kẹ́.
Ọlọ́run mọ́sá kẹ́.
So èyí tí wọ́n kọ́ ni ẹ̀kọ́ kan ni Islam náà sì rí pé náà làjú kan téèyàn fi sì kí owó ni ní ó gbé wa lọ síbi ọ̀rọ̀ anabi Suleiman àtànabi Dawud.
وداود وسليمان إذ يحكمان في الأرض نفشت فيه غنم القوم وكنا لحكمهم شاهدين.
ففهمنا سليمان وكلا آتينا حكما وعلما.
وسخرنا مع داود الجبال يسبحن والطير
وكنا فاعلين.
وداود وسليمان إذ يحكمان في الأرض.
Wọ́n ní Anabi Dawud
وسليمان
àti anabi Suleiman aleyhi salatu wa salam.
إذ يحكمان في الحرث إذ نفشت فيه غنم القوم.
Àwọn tí daran bí àwọn Fílàní, àwọn daran yìí wọ́n wá daran wọnú oko. Ìdaran wọnú oko òun ló bí judgement. Wọ́n daran wọnú oko dé, Ẹran jẹ gbogbo oko yẹn ni, ọjẹ oko olóko ọjẹ tányányá. Ní wọ́n á kẹjọ lọ́dà Nabi Dawud aleyhi salatu wa salam. Darandaran ìyàgò tán rẹ̀ lọ́wọ́ ní ọgbà wa, ọwọ́ ní oko mi, ó sì jẹ́ gbogbo oko mi. Adájọ́ sì wọ wọn kẹjọ wa kóòtù nu. Lànàbì Dawud aleyhi salatu lòun wá adájọ́, kò sí nǹkan kan, kò nira, ọfẹ sọdọ lò sínú. Ẹ bá ń kó gbogbo àgùntàn rẹ̀, máa kó àgùntàn wo lóko, máa ká àgùntàn lọ.
Ìwọ ló kó mọ kágùtàn lọ.
Má jọ sọ dolo sí.
Má jọ sọ́dọ̀ lọ sí.
Òun ni kò fọwọ́ mọ́sí kó dolo sí. Oko tó bàjẹ́, ìwọ lọ gbà á. Ok, anabi Sulemanu sì da, anabi Dawuda dájọ́. Sọ ma pé kóòtù méjì náà ní tìǹbẹ̀ mi a bá lọ high court, wọ́n lọ court of appeal kọ́, kótó wa kan Supreme Court.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Lọ́ọ̀fì mà yí pé kò sẹ́ni tí ò dájọ́ dá náà méjèèjì àti bàbá àtọmọ kọ́ márùn pẹ́jọ́ tí Dáúdà dá ni ọ̀dà tó, àmọ́ nídìí wọn lọ Supreme Court.
Wọ́n kò ní high court, wọ́n lọ Supreme Court.
Wọ́n á dájọ́ tán, lànàbí Sulemana ní à dádì, ó yẹ káwòye sẹ́jọ́ yìí o, ẹjọ́ tẹ́ ẹ dá yìí bẹ́ẹ̀ kọ́. Ànábì Sulemana ní ẹjọ́ tètè dáhùn tó bí ọ. Ó ní dádì, ẹ wòye sí i. Nígbà tí ọ̀jẹ̀ bàbá rẹ̀ ọgbádùn, ànábì Dáúdà ní tọ̀ sọ bẹ́jọ́ ṣe rí tí wọ́n bá ní tọ́ sọ tọ́ dáa ju tí èmi ọ̀sọ̀. Ànábì Sulemana ní sẹ́ bá gbà láyé èmi náà sọ o. Ó ní sẹ́yìn rí bẹ́ẹ̀ mi sẹ́fẹ́ ká dájọ́ yìí, ẹ kó àgùntàn òun fólóko kókò dání, oko ni ẹ wá kó fẹ́ni tó ní àgùntàn, kó wá bọ́ sídìí oko òun, kó ro, kó mójútó gbogbo ntẹ́ran jẹ́ ń bẹ̀ òun, kó gbìn síbẹ̀, kó dàbí tàkọ́kọ́ tí olóko bólóko ṣe filẹ̀ gẹ́lẹ́ tẹ́ran fi jẹ́, kó dà bẹ́ẹ̀. Tó bá ti wá dà bẹ́ẹ̀ tán, kó wá do fa oko fólóko, kó gbàgùntàn ẹ̀ padà. Dáwọ́dà ní tiẹ̀ tọ́ da ìdá o, Ọlọ́run ní tí Sulemana ń dáhùn lèmi náà fara mọ́. Ìyẹn lọ́wọ́ ajọ́ lọ́wọ́ ń yí àwọn méjì, Ọlọ́run ní bàbá àtọ́mọ́.
وداود وسليمان إذ يحكمان في الحرث.
Àwọn méjì wọn dájọ́ dá, ọ̀rọ̀ kò sí lọ́dẹjọ́ tágùtà wọnú ẹ̀.
إذ نفشت به غنم القوم وكنا لحكمهم شاهدين ففهمناها سليمان.
Suleiman. Ọlọ́run nípa amina Suleiman, Ọlọ́run náà Suleiman náà mọ́ gbọ́n wọ́n rí Suleiman tọ́gọ̀ rí ni.
ففهمناها سليمان.
Wọ́n rí sílẹ̀ tó gọ̀ rí ni.
فهمناها سليمان.
Bọ́ bá gọ̀ ọ́ yóò kọjá ni. Ọlọ́run mọ́ gbọ́n, mọ́ gbọ́n pípọ̀, mọ́ gbọ́n Suleiman pípọ̀.
وكلا آتينا حكما وعلما.
Ọlọ́run ní kúlá àti bàbá àtọ́mọ́.
آتينا حكما وعلما.
Ọlọ́run ní mo ṣe kẹ́ Fárúkú, mọ́ kẹ́ Suleiman.
كلا آتيناه حكما وعلما.
وكلا آتينا حكما وعلما.
Ọlọ́run ní mo fún ní Okman.
وعلما.
Okman, Ọlọ́run ní mo fún ní kíni? Wisdom. Wàyí ni mà Ọlọ́run mo tún fún anabi Sulemana, mo fún ní mímọ́. Àyè tó bá ti yẹ kó lò mà yóò lò mà, àyè tó bá ti yẹ kó lo wisdom yóò lo wisdom. Gbogbo ìgbà kan ká lówó ibẹ̀ mí ìmọ̀ ló lò, ibẹ̀ mí wisdom ló lò.
Ọlọ́ba ló fún Anábì Suleiman méjèèjì, ó fún lọ́gbọ́n, ó sì fún ní làákàyè.
Bí anabi Sulemana ṣe ṣe ewu ewu ni túmọ̀ ayé pé bá a ṣe place owó tó a kó bá anabi Dáwúdà ṣe ṣe ẹnìkan ti dolo sí òun ti wá balance ẹ̀. Ẹ̀yin olóyìnbó máa ń pè ní check and balance. Òun balance ẹ̀ ní pé ní òkò ní lọ́ba òun tó ṣẹlẹ̀ ní pé olóko ni kọ́ gbàgùntàn dání fúngbà tó fi já sí pé kọ́ ẹ wá gbé oko fálágùntàn kọ́ lọ tún oko yẹn ṣe, tóko yẹn bá ti wà òkè kọ́ dóko padà fọlọ́kọ lọ sí.
ففهمناها سليمان.
Ọlọ́run ní fahamina Suleiman.
وكلا آتينا حكما وعلما وسخرنا مع داود الجبال يسبحن والطير وكنا
Ọlọ́run ní Anabi Suleiman.
عليه الصلاة والسلام.
Inú ẹ̀ bẹ́ẹ̀ láti fi lè já sí pé kí ìsẹ̀mí èèyàn kó lè lápọ́nlé, ká balance gbogbo nǹkan bá yẹ ká balance ẹ̀ ní Ọlọ́run fi ṣe kíni ló fi wò ó pàwọn kan bẹ láàrin wa tí wọn ò lágbára lè fẹ́yàwó. Gbogbo èèyàn kó ní kápá àti fẹ́yàwó, ó sì ti tó ẹni tí lóbìn.
Gbogbo ẹ̀kọ́ ló ní kápá àti fẹ́yàwó, ó sì ti tó ẹni tí ń lóbìn.
Ọlọ́run ní ẹ̀ empower wọn.
Ọlọ́run ní ẹ̀ pàwọ́ àwọn ẹ̀ pàwọ́ rẹ̀.
Ẹ fowó tẹ níhun, ẹ fi empower rẹ̀ kóun náà tara owó ní kó dẹni tí ó lóbìn kó fi lè ní family.
وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم.
إن يكونوا فقراء يغنيهم الله من فضله والله
واسع عليم.
وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم.
Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n bá jẹ́ àwọn ọmọ ọ̀dọ́ yín tí wọ́n lágbára àti fẹ́yàwó, wọn ò lówó, Ọlọ́run ní ẹ bá mi fẹ́yàwó fún wọn. Àwọn tó bá jẹ́ àwọn ẹrú yín lọ́kùnrin àbáwọn ẹrú yín lóbìnrin tí wọn ò lágbára láti lọ́kọ, wọn ò lágbára láti láya, Ọlọ́run nínú owó tẹ́ ẹ ní, nítorí ọ̀dọ̀ wa ń bí lóbi ti yí sí, tó bá délẹ̀ lárúbáwò obìnrin ò yí sí.
Ọ̀dọ̀ wáyà yín lóbìnrin ti yí sí, ọba díẹ̀ lárúbá kò yí sí lọ́hùn-ún.
Dẹ́wọ́rì táwọn máa ń gbà.
Dáwọ́rì táwọn máa ń gbà.
Nítorí pé ọ̀fẹ́ fẹ́yàwó.
Nítorí pé ọ̀fẹ́ fẹ́yàwó lọ́dọ̀ tiwọn lọ́hùn-ún. Ọ̀fẹ́ tago fámìlì rẹ̀.
Wọ́n lè ní kó tó fẹ́ ọmọ àwọn ọ̀rá lé. Mo lọ sí ìlẹ́lọ́ba ń jọ kan, ọkùnrin kan wá wá, orí ẹ̀ ti fẹ́ yí. Kí ló fẹ́ yí lórí? Ìyàwó tó fẹ́ òun lọ lọ. Kí ló le tó báyìí ń pa obìnrin lọ? Ọlọ́run ó fún ọ lómi, ó ní ha, òun ti dolo sí torí ẹ̀. Ó wá lọ gbé list jáde, àwọn gold tó wọ́ọ̀tì owó gidi, àwọn gold gidi ni o, bíi 50 wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Tẹ́mi ò ní máa sọ iye tọ́jẹ́ tí ó wá kan dúkìá, ó tún ara lé, ó sì gbogbo rẹ̀, obìnrin ò yí sí. Ó rí i pé lábáwá lọ́lọ́run bá lọ́jọ́ báyà yìí wá, Ọlọ́run ti mọ̀ ṣe sí wọn. Ọlọ́run ní tẹ́ bá wá nínú wọn
الأيام منكم والصالحين من عبادكم وإمائكم.
àwọn tó dáa nínú àwọn ẹrú yìí ọkùnrin, àwọn ẹrú yìí obìnrin.
إن يكونوا فقراء
Ọlọ́run ní ẹkùn fúkọ́rọ́ tí wọ́n bá jẹ́ ni tí ò ní, wọn ò ní kápá, wọn ò lówó, wọn ò ní nǹkan kan láti fi márì.
يغنهم الله من فضله.
Ọlọ́run nínú owó tí mo fún yín ni ẹ bá mi rọ̀ wọ́n lọ́rọ̀, ẹ rọ̀ wọ́n lọ́rọ̀, ẹ ràn ẹ empower wọn nínú ọlẹ́ mi Ọlọ́run tí mo dá yín.
والله واسع عليم.
Ọlọ́run wallahu wasi'un alim. Bẹ́ẹ̀ bí kẹsì lè wo tó lọ́dọ̀ yín, èmi ní kẹ́mi báyìí ju ti yín lọ, mo sì ní màá ju gbogbo nǹkan lọ. Nínú yí pé Ọlọ́run ọ̀fẹ́ fẹ́ nìkan lẹ̀ kọjá ní àbùkù.
Nínú wípé Ọlọ́run bò fẹ́ fẹ́ nìkan lẹ̀ kó jẹ́ ní àbùkù.
Ẹ yà sí wọn.
Ẹ yà sí wọn.
Nínú ẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run wá fi pinnu tí ń jó sí, tó wá fi ṣe ìlàjì fún tí ń jẹ́ òṣì, tó fẹ́ adọ́lọ́rọ̀, kìí ṣe pé rẹ́rẹ́rẹ́ bílíọ̀nìyà hàn àníta ó fi dọlọ́rọ̀ níwọ̀nba ló wá mú takafulu lẹ̀ ìtìmáyé wá.
الاجتماعي.
Lárúkọ́ni fi hàn sọ pé innama.
إنما الصدقات للفقراء
والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله.
وفي سبيل الله وابن السبيل فريضة من الله.
والله عليم حكيم.
إنما الصدقات للفقراء.
Wọ́n ní torí àyà yìí.
كان سيدنا أبو بكر الصديق
Abubakar Siddiq radiyallahu ta'ala anhu.
يهتم بأمر هذه الصدقات حتى يولين الحرب على من امتنعوا.
Ọ̀rọ̀ saka nígbà gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀, Abubakar ṣàkólé kan rẹ̀ Pípọ̀ pípọ̀ pípọ̀.
حتى يعلن الحرب على من امتنعوا عن أدائها.
Ọgbà àwọn tó kọ̀ tí wọ́n bá láwọn òyìnbó sàká, Abubakar ní ẹ kógun jà wọ́n. Ẹ kọ́ àkógun jà wọ́n ni òun ò ṣe ní yọ sàká. Ẹ kógun jà wọ́n, kẹ fọ́ọ̀sì wọn, kẹ gba owó lọ́wọ́ wọn.
وقال قولته المشهورة: والله لو منعوني عقال بعير كانوا يؤدونه للنبي لقاتلتهم عليه.
Níbi sàká nira lára wọn dé ní ọ̀kan náà àwọn afá wa. Òun ní ìtọ́gbọ́lọ́nà nábì àyà yìí àti Sayyidina Umaru radiyallahu ta'ala anhu. Sàká lé lọ́dọ̀ wọn pé kó lóò ní yọ sàká, òun lòun fẹ́ lè pa wọn. Ọ̀ ṣe ní yọ sàká tó sì lówó lọ́wọ́. Ìgbé yìí tọ́lọ̀ ń wí àyà yìí kìí sáyà pẹ̀lẹ́pẹ̀lẹ́, kìí sáyà nàmbà mọ̀fẹ́, àyà nàmbà túláàsì ni.
إنما الصدقات للفقراء والمساكين.
Ọlọ́run fẹ́ òṣì lọ́fẹ́ pinnu ìtọ́lọ̀, Ọlọ́run fẹ́ pinnu òṣì, ẹ̀yin tó fẹ́ kó sí ọ sẹ́kù.
Ọlọ́run fẹ́ pín ní òsì, ẹ̀yin sì fẹ́ kí òsì ó sẹ́kù.
Ẹ̀yin tó torí ẹ̀ gbé wánu, ó ní innama sadaqat.
إنما الصدقات للفقراء.
Ó ní kó rí sàká lil fuqara.
والمساكين.
Àwọn tá a ní kẹ́ fún làwọn fúkàrà, àwọn tí ò ní ẹrù àwọn náà lọ́rọ̀ káànú ó da lárísìkí inú owó tá a fún yín.
والمساكين.
Àwọn tó ní tí ò ní tó ẹrù wọn lọ́rọ̀ káànú ó da lárísìkí inú owó tá a fún yín.
والعاملين عليها.
Àwọn tó ń gba sàká ẹrù wọn lọ́rọ̀ nínú owó nìkan ó da lárísìkí.
والمؤلفة قلوبهم.
Mu'allafati qulubuhum. Àwọn tí èsì ẹlẹ́sìn yín, òun ló bí ọmọ Abubakar kọ́. Ìrántí nìsín.
أسماء.
Ló òun lọ́rọ̀ òun ní ọ̀sàká fún ìyá òun.
أسماء.
Asma kù. Òun ti gbà sílámù, ìyá rẹ̀ gbà sílámù. Ó wá wò wípé oúnjẹ sílámù ò ní jẹ, àǹfààní sílámù kò ní tọ́ sí ọ. Ẹ bá kọ́ra kọ́.
ليس عليك هداهم.
Ẹ ṣeun. Kọ̀ wá fún ìyá ẹ̀ ní sàká. Bí Abubakar dẹ̀ lówó, kọ̀ wá ní fún ìyá rẹ̀ torí pé kò gbà sílámù.
ليس عليك هداهم ولكن الله يهدي من يشاء.
Ọlọ́run láti máa wù. Ọlọ́run ní mànà wọn ò sí lọ́wọ́ yìí o. Lẹ́sà.
عليك هداهم.
Kódà ní tọ́lọ́run bíjà yéé ṣe kírísítẹ́nì o. Olùṣẹbọ ni. Àmọ́ Ọlọ́run ní ọ̀wà torí mi ní ìsìn ọ̀sẹ̀ ìyá rẹ̀ ò ní fún lóúnjẹ mọ́ torí kékeré gbà sílámù sí wọ́n ló ní èmi mo ní. Ọlọ́run ní
ليس عليك هداهم ولكن الله يهدي من يشاء.
Ọlọ́run ní ìmọ̀nà wọn ò sí lọ́wọ́ yín. Èmi Ọlọ́run lèmi fọ̀nà àmẹ́ni mo bá fẹ́ o.
وما تنفقوا من خير فلأنفسكم.
Ọlọ́run ní tẹ́ bá ná lówó ẹ̀ náà fẹ́rẹ̀ ara yín ní kí wàhálà yín pọ̀ sí. Ẹ̀yin náà lẹ́ padà gbẹ̀sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn.
وما تنفقون إلا ابتغاء وجه الله.
Ọlọ́run ní ìtẹ́ bá ṣe ẹ fi wojú rẹ̀ mi Ọlọ́run ọba ni.
وما تنفقوا من خير يوفى إليكم.
Ọlọ́run ní ìtẹ́ bá ṣe nu dáadáa ẹ̀yin náà lápadà pay back lákẹsàn rẹ̀ fún.
وأنتم لا.